First, we bless you. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ látó fún wa. A dúpẹ́ fún àánú rẹ tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. A dúpẹ́ fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yìn. Bàbá, a wá síwájú rẹ lónìí, fọwọ́ agbára rẹ pàdé ayé wa. Olúwa, fi ọwọ́ ìṣẹ́gun rẹ pàdé ayé wa. Olúwa, fi ọwọ́ ògo rẹ pàdé ayé wa. Ọwọ́ rẹ wà rẹ Ọlọ́run lórúkọ Jésù fi hàn lónìí. Jẹ́ ká sì yìn ọ́. Jẹ́ ká sì gbé ọ ga. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa o. Jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìtarígbà níwájú Ọlọ́run. Ọ̀pọ̀ òjò ti rọ̀ tí ilẹ̀ ti fi mu. Ọba tí ò jẹ́ kí tiwa kó rí bẹ́ẹ̀. Ọba tó fún wa láǹfààní yìí láti tọ̀ wá láti mójúbọ rẹ̀. So jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí. Ọba tó ń ṣohun ìyanu. Ọba tó ń ṣohun ògo. Ọba tó ń ṣohun alágbára. Ọba tó wò wá sàn. Ọba tó tú wa sílẹ̀ lọ́wọ́ ìdè ayé. Ọba tí ò jẹ́ kí pa Sátánì kó ká wa. Ẹ ká yìn lógo fún àárọ̀ yìí. Nínú àwọn àlàyé ó kà wá mọ́ wọn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù bó ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù bó ṣe. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ kó di fíafíà. Ọba tí ò jẹ́ ká kójú tì ọ́. Ọba tó bá ẹgbẹ́rù ẹ láyé, ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Olúwo máa ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Nú ayé mi, Olúwo ṣeun ní gbogbo ọ̀nà mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí bó ṣe o. Olóore mi ò mà ṣe é. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ò bá fẹ̀mí ìmoore hàn lọ́wọ́ rẹ̀. Ò bá mọ rírì oore Ọlọ́run fún ìyanu tó ṣe lórí ayé ẹ̀. Ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí bó ṣe o. Jésù aláàánú mi ó ṣe. Jésù ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe. Lórí ayé àwọn ọmọ mi ó máa ṣe. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe o. Dúpẹ́ fún ìyanu rẹ. Dúpẹ́ fún agbára rẹ. Dúpẹ́ fún ètò rẹ lórí ayé mi. Dúpẹ́ fún ògo lórí ayé mi. Dúpẹ́ fún ẹwà lórí ayé mi. Ọlọ́run ìyanu máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó ṣe o. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá. Ní gbogbo ọ̀nà mo mú ìyìn wá síwájú ìwọ Ọlọ́run fún oore kàbìtìkàbìtì, fún oore ojoojúmọ́, fún oore ìgbà gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí bó ṣe ó ṣe o. Ó ṣe Ọlọ́run ìyanu, ó ṣe Ọlọ́run ìwòsàn. Ọlọ́run mi, mo mọ rírì oore rẹ o. Ọlọ́run mi, mo mọ rírì oore ìyanu rẹ. Ọlọ́run, mo mọ rírì oore ògo rẹ lórí ayé mi. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Ó ṣe abániṣe òde ọ̀run tó bọ́ ṣe. Àṣe aláṣeyọrí tó bẹ́ẹ̀ ṣe tiẹ̀. Ọba tí ò jẹ́ káyé kẹ́gàn rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Nínú àwọn alààyè ó kà mí mọ́ wọn. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run ìyanu ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe.
Ayé, ẹ gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ah, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga sẹ́, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ah, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Èmi ó máa yìn ọ́ o, bàbá o. Ah, ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́ láyé. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Èmi ó máa yìn ọ́ o, bàbá. Èmi ó máa yìn ọ́ o, bàbá o. Ó ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Ó yẹ sọ bẹ́ẹ̀. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Ó ṣé, èmi yóò máa yìn ọ́ o, bàbá. Mo dúpẹ́ o, èmi yóò máa yìn ọ́ o. Mo gbé ọ̀gá sẹ́, èmi yóò máa yìn ọ́ o, bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà, ọpẹ́ yẹ ọ́, ìwọ ọpẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà, ìwọ ìyẹ. Ó ṣé o, bàbá mímọ́, Mẹ́sàáyà, bàbá mímọ́, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Thank you, sir o, olórí ogun, mo mà mọ̀ pẹ́ wá o. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Mo ní thank you, sir o, tó sọ mí dáláyè ọkàn lẹ́yìn ẹbí dá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Mo ní thank you, sir o, bàbá mi, ó mà mọ́pẹ́ wá sẹ́. Thank you, sir o, bàbá mi, ọba tó jẹ́ kó rọ́jọ́ òní. Thank you, sir o, bàbá mi, ó mà dúpẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Thank you, sir o, olórí ogun, mo mà mọ́pẹ́ wá. Thank you, sir o, ẹni tó bá ọ ṣe, mo dúpẹ́ bàbá mi máa. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ògo ni fún Jésù, lóhun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ayérayé sá, èmi ò yìn ọ́, Bàbá bàbá bàgà ó, ẹ gbéga, ẹ bá mi gbé Jésù, ẹ gbéga. Ó kú nítorí mi sẹ́ o, ẹ gbé, ẹ bá mi gbé Jésù, ẹ gbé. Ó níyà nítorí mi sẹ́ láyé o, ẹ gbéga. Ẹ gbéga, ọ̀rẹ́ lẹ́sẹ̀, ẹ gbéga, ẹ bá mi gbé Jésù, ẹ gbéga. Ó jìyà nítorí mi o, ẹ gbéga, ẹ bá mi gbé Jésù, ẹ gbéga. Ó kú nítorí mi o, ẹ gbé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣe lórí ayé mi gbogbo. Jésù ó ṣe o. Mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn. Gbogbo ìgbà tí èèyàn bá ti jí láyé, gbogbo ìgbà tí Ọlọ́run bá ti fún ọ ní àǹfààní láti rí ọjọ́ tó ti ọjọ́ mìíràn, ẹ o, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Jésù ṣe o, dúpẹ́. Kò yẹ pé o dá ju àwọn yẹn lọ, kò yẹ pé o ní ìmọ̀ jù wọ́n lọ, ṣùgbọ́n orí ọ̀fẹ́ Ọlọ́run ló dájú. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó, kò gbòbí iṣẹ́, bóyá ń bá fún lówó. Máa fi fún Jésù tó gbà mí là. Ó bá dúpẹ́ kó mọ rírì oore Jésù o. Máa fi fún Jésù. Kò béèrè ohun kan lọ́wọ́ mìíràn bí kò ṣe yìn. Kò gbowó, kò gbòbí iṣẹ́, bóyá ń bá fún lówó. Máa fi fún Jésù tó gbà mí là. Lẹ́ẹ̀kan sí, fẹ́ kó yìn. Máa fi yìn fún Jésù. Kò béèrè ohun kan lọ́wọ́ mìíràn bí kò ṣe yìn. Gbogbo kò gbòbí sẹ́, bóyá ń bá fún lówó. Máa fi fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ṣeun, Ọlọ́run ó ṣeun fún àárọ̀ yìí. Ó jẹ́ kí ojúmọ́ rere mọ́ bá mi nú àwọn alààyè ọkàn, ó kà mí mọ́ wọn. Ọba tí ò jẹ́ kí ewu òru kó wú ọ́. Ọ̀pọ̀lọpọ̀ á sùn, á ó jí, á dà pé a máa ń sùn ni a máa jí, ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run ló dájú o. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló gbé ọ dìde. Ọ̀pọ̀lọpọ̀ ló sùn bẹ́ẹ̀ tí wọ́n lè gbé ọwọ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ti dàlù wọn lójú àlá. Ọ̀pọ̀lọpọ̀ míì nǹkan ti ọfọ̀ ọ̀tá tẹ bà wọ́n. Kò ṣùgbọ́n pé wọ́n pọ̀ wọ́n ṣe, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà wọ́n láàyè. Ó ní kìkì etí rẹ yóò fi gbọ́, kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Ọba tí ò jẹ́ kí ibi kó wọnú ilé rẹ wá. Ọlọ́run ó ṣeun o. Jésù ó ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Ìwọ tó ti ṣe fídíò yẹn, jẹ́ alábùkún fún bó ṣe ń wọnú àdúrà, bó ṣe ń gba tiẹ̀ náà.
Ọmọ ẹnìkejì ẹ wọlé. Mo sọ fún wọn gbogbo àwọn àtàwọn ní Europe yẹn, àtàwọn Nàìjíríà, mo ní aláti múra. Tí wọ́n bá fẹ́ ká máa gbà kádùá ìtẹ̀síwájú, aláti múra ni. Mo sì òótọ́ mo sì sọ o. Tí wọ́n bá fẹ́ kádùá ìtẹ̀síwájú lójoojúmọ́, aláti múra ni. Ó porúkọ Jésù. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run dárí gbogbo àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, èyí tó lè mú ìjìyà wá. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kí n rí ọ lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kí ògo rẹ kó bú jáde. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí o gbóhùn mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kó fetí sí ẹ̀bẹ̀ mi. Olúwa dáríjì kó ṣàánú fún mi. Ọlọ́run gbàdúrà kó béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ mi tó wà yẹn. Pé kọ́lọ́run kó dárí àṣírí rẹ jì ọ́. Kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ ẹ̀ṣẹ̀ rẹ. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ ẹ̀ṣẹ̀ mi. Olúwa sọ mí di ẹni ọ̀tọ̀, sọ mí di ẹni ọ̀tun. Orúkọ Jésù, kọ́lọ́run kó sọ ọ́ di ẹni ọ̀tọ̀. Kọ́lọ́run kó sọ ọ́ di ẹni ọ̀tun. Kí ẹ̀mí Ọlọ́run kó wọnú ọkàn rẹ lọ. Olúwa wọnú ọkàn mi lọ kó gbàkóso ayé mi. Ọlọ́run gbàdúrà lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run gbàkóso ayé mi. Olúwa náwó agbára sórí ayé mi lọ́wọ́. Orúkọ Jésù, kí Ọlọ́run kó gbàkóso ayé ẹ. Olúwa gbàkóso ọkàn mi. Ó yá porúkọ Jésù. Ó yá porúkọ Jésù, kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Ẹ Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa sọ̀kalẹ̀ wá. Gbàdúrà lórúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá. Orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá. Ní orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá. Orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá sẹ́ẹ̀ sínú ayé mi, sọ̀kalẹ̀ wá. Orúkọ Jésù, kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ pẹ̀lú agbára rẹ̀. And tell the Lord to come down in his power. If you can't understand what I'm talking about, please let me know quickly that you are in this prayer this morning and truly you don't understand Yoruba language. Please let me know. Orúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, Olúwa sọ̀kalẹ̀ wá. Lókàlíàdà ó ṣàtàlíà màlí pèdósè kétàlíà. Orúkọ Jésù dáadáa. Olúwa sọ̀kalẹ̀ wá. Jésù sọ̀kalẹ̀ wá. Mo ní Jésù wá jọba nínú ayé mi o. Mo ní Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò, Jésù wá jọba. Ó yá o, Jésù wá jọba nínú ilé mi. Jésù wá jọba lórí ayé mi, ọkàn mi. Ah, ó tó àkókò, Jésù wá jọba. Ìjọba Jésù àlàáfíà ni. Ìjọba àṣeyọrí níṣẹ́. Ìjọba tó gorí rẹ sókè ni. Ìjọba tó bò láṣìírí láyé níṣẹ́. Ìjọba ìwòsàn níṣẹ́. Bàbá mímọ́ o, Jésù wá jọba nínú ilé mi o, kíákíá. Jésù wá jọba nínú ọkàn mi. Ah, ó tó àkókò, bàbá mímọ́, Jésù wá jọba. Ó yá gbàdúrà, Jésù wá jọba Olódùmarè nínú ayé mi. Bàbá mímọ́, Jésù wá jọba nínú ọkàn mi. Ah, ó tó àkókò sẹ́ wá jọba. Arábìnrin tó lè sùn lálálẹ́ mọ́. Gbogbo agbára tí ò fẹ́ pé ayé rẹ kó ní ìsinmi. Gbogbo ìṣòro lórí ayé rẹ kó bàjẹ́. Gbogbo ọwọ́ kan kó sọ agbára nù sẹ́. Àlàáfíà kó wọnú ọkàn rẹ lọ. Ai! Jésù. Àlàáfíà kó wọnú ayé rẹ lọ sẹ́. Gbogbo ẹ̀rù Sátánì, ìbẹ̀rù gbójó lórí ayé rẹ kó dópin. Ó yá o, bàbá mímọ́, Jésù wá jọba nínú ayé mi. Ó tó gẹ́, Jésù wá jọba nínú ọkàn mi. Ah, ó tó àkókò sẹ́.
Àkókò sẹ́ wájọ Ọlọ́run o, tó àkókò. Gbogbo àṣẹṣe ó tó àkókò sẹ́ wá jọba. Ó porúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ nínú pẹ̀lú ìjọba rẹ sínú ayé mi. Olúwa, sọ̀kalẹ̀ wá. Olúwa, sọ̀kalẹ̀ wá sínú ayé mi ní àárọ̀ yìí. Ó dẹ́ kó sọ̀kalẹ̀ wá, kó gbàjọba ayé mi. Ó dẹ́ kó sọ̀kalẹ̀ wá, kó gbàjọba ayé àwọn ọmọ mi. Ó dẹ́ kó sọ̀kalẹ̀ wá, kó gbàjọba ìrìn àjò mi. Gbogbo agbára tí ń jọba lórí ayé rẹ, tí ń dààmú rẹ, gbogbo ipá ènìyàn tí ń dààmú ayé rẹ, orúkọ Jésù mi tó wà yẹn, sọ fún Ọlọ́run kọ́lọ́run kó sọ̀kalẹ̀ wá. Mayàdà kátólìyàdà ṣètìlíyàdà o. Orúkọ Jésù, Olúwa, sọ̀kalẹ̀ wá sínú ayé mi, sọ̀kalẹ̀ wá sínú ayé àwọn ọmọ mi, sọ̀kalẹ̀ wá sínú ìrìn àjò mi, sọ̀kalẹ̀ wá. Ọmọ Ọlọ́run, ò bá gbàdúrà pé kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Màlíàdà usa tóliàdà. Orúkọ Jésù, Olúwa, sọ̀kalẹ̀ wá kó gbàjọba lórí ayé mi. Olúwa, sọ̀kalẹ̀ wá kó gbàjọba lórí ayé àwọn ọmọ mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Jésù kó sọ̀kalẹ̀ wá, kó wá gbàjọba, kó gbàjọba lọ́wọ́ àrùn, kó gbàjọba lọ́wọ́ àìsàn, kó gbàjọba lọ́wọ́ àṣetì ní orúkọ Jésù, kó gbàjọba lọ́wọ́ àmúbọ́. Ó yá, porúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ wá sínú ayé mi lónìí, kó gbàjọba. Olúwa, sọ̀kalẹ̀ wá, kó gbàjọba nínú ayé àwọn ọmọ mi. Porúkọ Jésù dáadáa. Ó yá, ò bá gbàdúrà, porúkọ Jésù dáadáa. Olúwa, sọ̀kalẹ̀ nínú agbára rẹ. Masida kúlàbà usata. Ó yá, porúkọ Jésù. Ní orúkọ Jésù, sọ̀kalẹ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní Jésù máa bọ̀ o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, ó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, ó wá ṣe ìyanu. Ó yá o, bàbá mímọ́. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ o, ó wá ṣe ìyanu ní àárọ̀ yìí sẹ́. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó dá òde sílẹ̀ sá. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Mo ní Jésù máa bọ̀ ó, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá, gbàdúrà. Bàbá mi máa sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ láyọ̀. Bàbá o, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, Jésù. Mo fẹ́ rí ọ, bàbá, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá, gbàdúrà. Mo ní lóru èní, bàbá mi máa sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Mo ní láàárọ̀ iṣẹ́ Olódùmarè, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó bá ṣe ìyanu. Orúkọ Jésù, Olúwa, sọ̀kalẹ̀ inú agbára rẹ̀, kó bú jáde bí Ọlọ́run. Olúwa, sọ̀kalẹ̀ inú agbára rẹ̀, kó dá ogun mi dúró. Olúwa, sọ̀kalẹ̀ inú agbára rẹ̀, kó lé àṣetì wọgbó nú ayé mi. Olúwa, sọ̀kalẹ̀ wá nú agbára rẹ̀, kó bá ìsàn wí. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù pé kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ nú agbára rẹ̀ lórí ayé rẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀ nítorí ayé àwọn ọmọ mi. Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀, kó sọ̀rọ̀ mi dayọ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ nú agbára rẹ̀ ní orúkọ Jésù, kó ṣe tiẹ̀ láṣẹ pé ní orúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀, kó ṣe tèmi ní àṣeyọrí. Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀, kó múre tèmi lémi lọ́wọ́. Àwọn Ọlọ́run, porúkọ Jésù pé kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ nú agbára rẹ̀, andàlàwọ̀ tàlíà, kó sọ̀rọ̀ ayé rẹ̀ dayọ̀. Porúkọ Jésù, Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀, kó lọ̀nà báyọ̀ kò mí. Porúkọ Jésù, Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀, kó ṣe tèmi láṣẹ pé. Ò bá porúkọ Jésù sẹ́ pé.
Pé kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ nú agbára rẹ̀. Àǹdàlàbò kó pàdé à kó fi orin ilé ọlọ́wọ́ ní ọdún ìṣẹ́ nínú oṣù yìí. Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀ kí ọ̀rọ̀ ayé mi kó gbójútùú. Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀ kí ayé mi kó tẹ̀síwájú. Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀ kó bá ogun Sátánì wí. Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀ kó ṣe tèmi láṣẹ pé. Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀ kó ṣe tèmi láṣẹ pé.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Network, hallelujah, network. Sometimes check. I want somebody to say amen. If the Facebook is clear, please let me know. Amen, amen. Okay, amen. If it's, I will know that whether it's network. Hallelujah. Check, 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 check for me. Hallelujah. I believe you can hear me. Oh my God, oh shake it. Sometimes probably me on my side, that is on your side sometimes. Check your own network. Hallelujah. I can see it's okay. It's okay. It's working well.
Orúkọ Jésù, Olúwa, sọ̀kalẹ̀ ní àárọ̀ yìí. Ẹ̀yin ọ̀run òkè, ẹ fi ayọ̀ mi lé mi lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa, sọ̀kalẹ̀ wá ní àárọ̀ yìí kó fi ayọ̀ tèmi lé mi lọ́wọ́. Olúwa, sọ̀kalẹ̀ ní àárọ̀ yìí kó yanjú ọ̀rọ̀ tèmi. Olúwa, sọ̀kalẹ̀ ní àárọ̀ yìí kí ayé mi kó gba ire. Olúwa, sọ̀kalẹ̀ wá kó lànà àbáyọ lákò ayé mi. Àbára pọ̀ orúkọ Jésù mi tó wáyé pé kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá kó ṣe tiẹ̀ ní orúkọ Jésù. Pọ̀ orúkọ Jésù sẹ́, Olúwa, sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù kó dá mi lóhùn. Olúwa, sọ̀kalẹ̀ wá.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ṣe tèmi láṣẹ pé Ọlọ́run o, ṣe tèmi láṣẹ yè láyé, kára ilé mi bá mi gbé Jésù gàṣẹ́, kí gbogbo ènìyàn ní òkú oríire. Ó yá, ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ yè, ara ilé mi bá mi gbé Jésù ga ó, kí gbogbo ènìyàn kí mi kú oríire.
Ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ yè,
alágbára gíga, ara ilé mi bá mi gbé Jésù ga ó, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ṣe tèmi láṣẹ pé, Ọlọ́run, ṣe tèmi láṣẹ yè, ara ilé mi bá mi gbé Jésù ga, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Wá ràn mí lọ́wọ́, wá ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Ọlọ́run o, bàbá mímọ́, wá ràn mí lọ́wọ́. Olódùmarè, wá ràn mí lọ́wọ́. Bàbá Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Ó yá, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Ó yá o, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Ó yá, ó ní jẹ́ kó agbára rẹ, jẹ́ kó agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, jẹ́wọ́ agbára láàárọ̀ ìṣẹ́, jẹ́wọ́ agbára. Ọlọ́run níjà, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ o, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mímọ́, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá, jẹ́wọ́ agbára lórí ọmọ mi, jẹ́wọ́ agbára lórí aya rẹ. Ọlọ́run ìyanu, ó yá, ó yá, ó yá, ó yá. Kí ló ń gbọ́? Ọlọ́run, jẹ́wọ́ agbára. Alágbára ni, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó Ọlọ́run ìyanu, ó yá gbàdúrà sẹ́. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mi máa Ọlọ́run gbàdúrà. Ó yá, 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 ó yá. Ó yá, gbàdúrà sẹ́. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mi máa Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀.
Ó porúkọ Jésù. Ọlọ́run tí ń fèrè fún yàn ní ayé lé, Olúwa fi tèmi náà fẹ́ mi. Ọlọ́run tí ń fèrè fún ènìyàn láyé, Olúwa fi tèmi náà fún mi. N bẹ kó porúkọ Jésù. Ọmọ ló ń wá ní, ọkọ ló ń wá ní, iṣẹ́ ló ń wá ní, ilé ló ń wá ní. Porúkọ Jésù bí tó wáyà. Ọlọ́run tí ń fún èèyàn ní ire láyé, àníṣe fi tèmi náà fún èmi náà. Ọlọ́run tí ń fire fún èèyàn láyé, ó yá fire tèmi fún mi, fi ọkọ mi fún mi, fi ọmọ mi fún mi, fi aya mi fún mi, fi ilé mi fún mi. Orúkọ Jésù bí tó wáyà. Ọlọ́run tí ń fire fún èèyàn láyé, ó yá fi tèmi fún mi. Jẹ́wọ́ agbára rẹ sẹ́, jẹ́wọ́ agbára rẹ sẹ́, jẹ́wọ́ agbára rẹ sẹ́, jẹ́wọ́ agbára rẹ sẹ́, jẹ́wọ́ agbára rẹ sẹ́. Orúkọ Jésù. Ọlọ́run tí ń fire fún ènìyàn, ó yá fi tèmi náà fún mi. Ó yá, ìwé ìgbélú rẹ ńkọ́? Ó yá, ọkọ rẹ ńkọ́? Iṣẹ́ rẹ kọ́ tó ń béèrè? Ọmọ tó ń béèrè ńkọ́? Ó yá, porúkọ Jésù. Ọlọ́run tí ń fire fún èèyàn láyé, ó yá fi tèmi lẹ̀, fi tèmi fún mi. Ó yá porúkọ Jésù. Ó yá porúkọ Jésù. Ó yá porúkọ Jésù. Àárọ̀ kùtù àyè, porúkọ Jésù. Ọlọ́run tí ń fire fún ènìyàn láyé, ó yá fi tèmi fún mi. Ní orúkọ láwùjọ àwọn èèyàn láyé, ó yá fi tèmi fún mi. Ó yá fi tèmi fún mi. Ó yá fi tèmi fún mi. Lórílẹ̀‐èdè iṣẹ́, Olúwa fi tèmi fún mi. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run gbàlà, ní orúkọ Jésù, fìrè mi fún mi. Ní orúkọ Jésù, fìrè mi fún mi. Orúkọ Jésù. Màyádà ó sàtàlíà. Orúkọ Jésù. Ọlọ́run tí ń fìrè fún èèyàn láyé, ní orúkọ Jésù. Màyàgàdọ́ sọ̀tọ̀líà. Orúkọ Jésù. Màlìkẹ́rìàdà. Orúkọ Jésù. Ọlọ́run tí ń fìrè fún èèyàn láyé, Olúwa fìrè mi fún mi. Ní orúkọ Jésù. Olúwa fìrè owó fún mi, fìrè ọmọ fún mi, fìrè iṣẹ́ tó dára fún mi. Orúkọ Jésù. Ọba tí ń fìrè fún èèyàn láyé, ó yá gbàdúrà, gbàdúrà. Làkàtàlíà kàtàyà lè prado gàgàbà. Orúkọ Jésù. Ọba tí ń fìrè fún èèyàn láyé, ní orúkọ Jésù, Olúwa fìrè tèmi fún mi. Olúwa fìrè tèmi fún mi. Ní lórílẹ̀‐èdè tí mo wà yìí, ọba Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó fìrè tiẹ̀ fún ọ, pé kí Ọlọ́run kó fìrè ayọ̀ tiẹ̀ fún ọ ní orúkọ Jésù, kí Ọlọ́run kó fìrè ìgbéga tiẹ̀ fún ọ. Ọlọ́run tí ń fìrè fún èèyàn láyé sá, ó yá mú tèmi lẹ́mi lọ́wọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ Jésù. Gbogbo ipá èèyàn àtagbára òkú tó ń fi ohun rere dùn mí, gbogbo ipá ènìyàn àti agbára òkùnkùn èyí tí ń fi ohun rere dùn ayé mi, Olúwa ṣe mọ́ṣẹ́ lónìí. Olúwa ṣe mọ́ṣẹ́. Olúwa ṣe mọ́ṣẹ́. Ipá wọn àtagbára wọn ní orúkọ Jésù, èyí tí ń bare jẹ́, èyí tí ń fẹ́re dànù, èyí tí ò fẹ́ kí ire tiẹ̀ kó tiẹ̀ lọ́wọ́, ipá wọn àti agbára wọn lórí ayé mi, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù. Olúwa bàjẹ́. Ipá ènìyàn àtagbára òkùnkùn lórí ayé mi o, tí ò fẹ́ kí ire tèmi kó tẹ̀ mí lọ́wọ́, gbogbo èèyàn kà tí ò fẹ́ kí ire mi kó wá tọ́ kó tọ́ ayé mi wá, agbára náà, ipá náà, gbogbo májẹ̀mú ká májẹ̀mú, gbogbo ọ̀rọ̀ òdì èyí tí ayé ti sọ, èyí tí ń lérè mi jìnnà, èyí tí ń lérè mi jìnnà, èyí tí ò jẹ́ kí ire kó wọlé tó ayé mi wá lónìí, agbára náà lórí ayé mi, Olúwa bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ipá ènìyàn tí ò fẹ́ kí ire kó wọlé tó ayé mi, gbogbo agbára tí ò fẹ́ kí oore kàn mí, gbogbo agbára tó ń fi oore dùn mí, gbogbo ipá ènìyàn tó ń fi oore dùn ayé ẹ, Gbogbo ipá ènìyàn àti gbogbo iṣẹ́ òkùnkùn tó ń fi ohun rere dùn ọ́, tó ní pé ohun rere ò ní tẹ̀ lọ́wọ́, tó ní pé ò ní róhun rere mú, ní orúkọ Jésù, lórí ọ̀rọ̀ ayé mi lónìí, Olúwa bàjẹ́, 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 ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa bàjẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Mo ní akúkú ṣeéṣe mo mọ̀ o, akúkú ṣeéṣe mo mọ̀ o, akúkú ṣeéṣe mo mọ̀ sẹ́, lórí mo gbàgbọ́ á ṣeéṣe. Ó yá o, bàbá mímọ́, akúkú ṣeéṣe mo mọ̀, ó ń dọ̀lọ́mọ láyé. Ó ní akúkú ṣeéṣe mo mọ̀, ó dọ̀lọ́kọ. Akúkú ṣeéṣe mo mọ̀, bàbá mímọ́, torí mo gbàgbọ́ sẹ́, á ṣeéṣe. Ó yá o, ó ní akúkú ṣeéṣe mo mọ̀, ọ̀tá mi fẹ́ wọ́n kọ̀. Akúkú ṣeéṣe mo mọ̀, akúkú ṣeéṣe mo mọ̀ sẹ́, torí mo gbàgbọ́ sẹ́, á ṣeéṣe. Ó yá, gbàdúrà sẹ́ o, akúkú ṣeéṣe mo mọ̀, iṣẹ́ tó ń wá lórúkọ Jésù, akúkú ṣeéṣe mo mọ̀, ọmọ tó ń gbàdúrà fún sẹ́, ó yá o, akúkú ṣeéṣe mo mọ̀ sẹ́, torí mo gbàgbọ́ á ṣeéṣe. Ohun gbogbo ní ṣe fáwọn tó bá gbàgbọ́. Ẹ tó bá gba Jésù gbọ́, ohun gbogbo ní ṣe fún ni. Ó yá, ó yá, ó yá, mo ní sẹ́ o, bàbá mímọ́ o, akúkú ṣe é ṣe mo mọ̀ ní ọdún 2017, akúkú ṣe ṣe mo mọ̀ o, nínú oṣù iṣẹ́ fún mi sẹ́, akúkú ṣe é ṣe mo mọ̀ o, torí mo gbàgbọ́ sẹ́, á ṣe é ṣe. Ó yá, torí mo gbàgbọ́. Ó yá, gbàdúrà, ó yá o Jésù, torí mo gbàgbọ́. Ó yá, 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 torí àgbàgbọ́ sẹ́. Ó yá sẹ́, torí àgbàgbọ́ á ṣe é ṣe. Bàbá mímọ́, torí mo gbàgbọ́. Sọ bẹ́ẹ̀, fẹnu ara rẹ wí pẹ̀lú ìgboyà, torí mo gbàgbọ́ á ṣe é ṣe, torí iṣẹ́, torí mo gbàgbọ́. Ai, barakata, torí mo gbàgbọ́, bàbá mímọ́, á ṣe é ṣe. Ó yá, ó yá, ó yá, torí mo gbàgbọ́. Ah, pé wà bímọ láyé, torí mo gbàgbọ́ á ṣe é ṣe. Ìwé ìgbélú rẹ ń kọ́, torí mo gbàgbọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, pé Ọlọ́run yóò dá ọ láre, torí mo gbàgbọ́. Ah, ojú ò tí ń ti ọmọ Ọlọ́run, torí mo gbàgbọ́ á ṣe é ṣe.
Orúkọ Jésù, Olúwa fowó rọ̀ mí lọ́rùn. Orúkọ Jésù, látòní lọ, Olúwa fi oore rọ̀ ayé mi lọ́rùn. Yóò ṣeé ṣe fún mi. Olúwa yóò ṣeé ṣe fún mi. Olúwa yóò ṣeé ṣe fún èmi ọmọ alágbájá. Ò bá dárúkọ ara rẹ. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń gbàdúrà sí yẹn, ìwọ ló múra sọ́ra rẹ o. Èèyàn ni o. Ọlọ́run ò ṣe é bá bínú, Ọlọ́run ò ṣe é bá jà. Kó o sọ pé mi tẹ̀ gbàdúrà mọ́, mi lọ church mọ́, mi ṣe akọ́ mọ́, èèyàn ló ń tara rẹ̀ jẹ́. Èèyàn ló ń tara rẹ̀. Mo lọ sórí òkè ńgbà kan, ibi tẹ́mi dúró sí, tẹ́mi jókòó sọ́kan tí mò ń wò, arákùnrin kan wà wájú mi, ó bẹ̀ sí gbàdúrà: "Olúwa, ìlú òyìnbó, Olúwa, ìlú òyìnbó, Ọlọ́run, mo fẹ́ lọ Amẹ́ríkà, Ọlọ́run." Èmi dẹ̀ jókòó lọ́wájú, èmi jókòó lẹ́yìn, èmi wà lọ́tún. Ohun tó ń gbà ládùúrà tó sọ fún pé òun ò mọ Ọlọ́run mọ́, pa Ọlọ́run, mo ní kó mú mi lọ sí Amẹ́ríkà, mi sè é mọ́, mi gbàdúrà mọ́. Ibi tẹ́mi ti wá tí mo jókòó sọ̀kan tí mo ń wò nìyẹn. Tí tèmi má jò ó ṣòro ṣe fún mi. Ó pọ̀ orúkọ Jésù má kàlẹ́ àdàbò sàtà. Ọlọ́run, mo gbọ́ gbọ́ ní orúkọ jẹ́ ó ṣeé ṣe fún mi. Ní orúkọ Jésù, jẹ́ ó ṣe ohun tí mò ń béèrè, ohun tí mò ń béèrè wájú ìwọ Ọlọ́run.
Ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn mi kàyádà sídà, ẹ̀dùn ọkàn arákùnrin yẹn ló ń sọ níwájú Ọlọ́run pé àníṣe ìlú Amẹ́ríkà kọ́ Ọlọ́run kó lànà fún ẹ tó bá sọ pé òun bá Ọlọ́run bínú pé òun ò sí Ọlọ́run mọ́ nítorí ẹ̀. Àǹdàlàbò kàpàyà ìbẹ̀lẹ̀ mi ti wá tí mo jókòó tí mo ti wò lọ́ọ̀kan. Ó porúkọ Jésù, Olúwa má jẹ́ tèmi ó gbé. Ó yájọ́ ó ṣe ṣe fún mi. Ọ̀nà àbáyọ kó là fún ayé mi, ọ̀nà àbáyọ kó là fún orí iṣẹ́ mi. Orúkọ Jésù sẹ́, ó yá, ó yá, ó yá, yóò ṣe é ṣe fún mi, yóò ṣe é ṣe fún mi pé mo dọlọ́mọ láyé, pé mo dọlọ́kọ, pé orúkọ Jésù, pé mo níṣẹ́ rere ní orúkọ Jésù, pé mo gbàgbé ìgbélú mi, pé orúkọ Jésù, yóò ṣe é ṣe fún mi ní orúkọ Jésù, kí n donílé ní orúkọ Jésù, kí n doní mọ́tò mi máa tó ń gbàládùá fún. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù, ọkàn rẹ balẹ̀, ọkàn mọ́ rẹ balẹ̀ ní orúkọ Jésù, oríṣẹ́ ṣe, gbàdúrà sẹ́, ó pọ̀ orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ ṣe ṣe fún mi ní orúkọ Jésù. Nínú oṣù yìí, tèmi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ bọ́ sọnù. Orúkọ Jésù, yàǹda tèmi fún mi. Ẹ̀yin ogun ọ̀run o, ó yá, gbàdúrà, ẹ mú tèmi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹjọ́ ṣe ṣe fún mi. Ìgbọ̀tún, ìgbọ̀rọ̀rùn ní orúkọ Jésù tó wọnú ayé mi wá. Ìgbọ̀tún, ìgbà ìrọ̀rùn tó wọnú ayé mi. Ìgbà tó rọ̀ lọ́rùn kó wọnú ayé rẹ lọ. Ó yá, jọ̀ọ́ ṣe ṣe fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, ọ̀nà àbáyọ tí mi lérò, Olúwa là kò mí kóṣù yìí tó parí. Oṣù ọjọ́ keje rè ní oṣù rèé. Orúkọ Jésù dáadáa bí tó wà yẹn. Ọ̀nà àbáyọ níbi tí mi lérò, Olúwa là kò mí. Ọ̀nà àbáyọ ríkà pauli síra káríà níbi tí mi lérò láyé, Olúwa là kò mí. Ẹni tó rò pé ó lè ràn lọ́wọ́ ní ó ràn lọ́wọ́. Ọ̀nà àbáyọ níbi tí mi lérò lórí ọmọ, Olúwa là á. Ọ̀nà àbáyọ tí mi lérò lórí iṣẹ́, Olúwa là á. Ọ̀nà àbáyọ ní ìrìn àjò mi, Olúwa là á. Ọ̀nà àbáyọ lórí iṣẹ́ mi, Olúwa là á. Ọ̀nà àbáyọ ní gbogbo ọ̀nà, Olúwa là á. Ọ̀nà àbáyọ, Olúwa là á. Ọ̀nà àbáyọ fún mi, Olúwa là á. Èyí ó mú ẹ̀gàn mi àtàbùkù mi kúrò, èyí tó mú aṣọ ìbànújẹ́ tí ó fàyà lọ́rùn mi o, orúkọ Jésù dáadáa. Ọ̀nà àbáyọ, Olúwa là á ní orúkọ Jésù fún ayé mi, fún ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi. Mẹsídà kúlà píra kàtà lè brodoko pledo ṣètèlíàdàgàbà. Orúkọ Jésù, ọ̀nà àbáyọ là á. Olúwa lànà àbáyọ kò mí. Là, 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 bàbá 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 olùgbà là, olùgbà là, olùgbà là, olùgbà. Fún àwọn èèyàn yìí, ọ̀nà àbáyọ là síbi gíga láyé, ọ̀nà àbáyọ là ní orúkọ Jésù fún àṣeyọrí, ọ̀nà àbáyọ tó mú àṣetì kúrò lórí rẹ ní orúkọ Jésù, wọ́n mú àmúbọ́ kúrò lọ́rọ̀ rẹ. Ọ̀nà àbáyọ, Olúwa là, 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 Olúwa là. Orúkọ Jésù, bá mi là, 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 bá mi là. Ó yá, gbàdúrà kọ́lọ́run kó lànà àbáyọ là ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láàyè, ó ń bẹ láàyè, bàbá mi máa ó ń bẹ láàyè. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láàyè o, ó ń bẹ láàyè síbẹ̀. Ó yá, ẹni tí gbà mímọ́ tí tó gbé, ẹni kì í sùn rárá, bọ̀tà tí lẹ́gbógun bàbá èṣù dé, wọ́n máa gbé Jésù yóò gbà mí. Èmi máa gbé, èmi máa gbé olùdáǹdè mi bẹ láàyè ó, ó ń bẹ láàyè, ó ń bẹ láàyè. Èmi máa gbé olùdáǹdè mi bẹ láàyè, ó ń bẹ láàyè síbẹ̀. Ẹni gbígbà mímọ́ kí tó gbé, ẹni kì í sùn rárá, ọba tí lẹ́gbógun pàpẹ́rẹ́ èṣù dé, wọ́n máa gbé Jésù yóò gbà mí. Ó porúkọ Olúwa dìde fún ìgbàlá ayé mi lónìí. Olúwa dìde fún ìtúsílẹ̀ mi lónìí. Olúwa dìde fún àṣeyọrí mi lónìí. Ní àárọ̀ yìí ni mo gbójú sókè sí ìwọ Ọlọ́run pìràkàtàlíà, ìwọ àpáta ayé, ìwọ ibi ìsádi ènìyàn láyé. Ní orúkọ Jésù, ní àárọ̀ yìí ni, kò gbúdọ̀ dọ̀la. Ní àárọ̀ yìí, ní ojúmọ́ tó mọ́ mi bá lónìí, ní orúkọ Jésù, Olúwa dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, kò gbúdọ̀ dọ̀la. Orúkọ Jésù, kò gbúdọ̀ dọ̀la. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi, kò gbúdọ̀ dọ̀la. Olúwa dìde fún àṣeyọrí mi. Olúwa dọ̀la. Gbàdúrà sẹ́, kò gbúdọ̀ di ọ̀la, kò gbúdọ̀ di ọ̀la. Ragadagadaga, orúkọ Jésù sẹ́, ànísẹ́ kò gbúdọ̀ di ọ̀la. Orúkọ Jésù, Olúwa dé fún ìrànlọ́wọ́ mi. Olúwa dé fún àṣeyọrí mi. Ní orúkọ Jésù, kò gbúdọ̀ di ọ̀la. Màlíàdàbà sílà. Orúkọ Jésù, kò gbúdọ̀ di ọ̀la. Orúkọ Jésù, kò gbúdọ̀ di ọ̀la. Orúkọ Jésù, kò gbúdọ̀ dọ̀la fún àṣeyọrí ayé mi. Ó yá, pé orúkọ Jésù sẹ́. Ọlọ́run pàpàtọ́ọ̀lì àyà, kò gbúdọ̀ di ọ̀la. Kò dé fún àṣeyọrí ayé mi. Ní orúkọ Jésù, kò mú ẹ̀gàn àtìjú ayé mi kúrò, kò mú àṣejù kúrò lórí ọ̀rọ̀ mi. Àwọn Ọlọ́run ò bá gbàdúrà dáadáa. Ní orúkọ Jésù, kò gbúdọ̀ di ọ̀la. Olúwa yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Olúwa dá sí ọ̀rọ̀ mi lónìí. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi lónìí. Ní orúkọ Jésù, kò fàṣọ ìtìjú yà, kò mú aṣọ ẹ̀gàn kúrò, kò pọ̀ tálẹ́nu mọ́. Ní orúkọ Jésù, kò dójú ti ọ̀tá mi, ọ̀tá ayé mi. Ní orúkọ Jésù, ètí ń gbógun tì mí, kò gbúdọ̀ dọ̀la. Gbúwàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó porúkọ Jésù. Olúwa fi ìyanu hàn lórí ọ̀rọ̀ mi, lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa fi ìyanu hàn. Ẹ ó yọ ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Mo ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o, ṣe fún mi o bàbá o. Mo ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi o bàbá. Orúkọ Jésù, kọ́lọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Olúwa ṣe tèmi fún mi, tèmi ò gbúdọ̀ gbé. Olúwa ṣe tèmi ní àkókò inú ọdún yìí. Olúwa ṣe tèmi nínú oṣù yìí. Olúwa ṣe tèmi fún mi. Olúwa múre mi lé mi lọ́wọ́. Ire mi ti ń bẹ lọ́wọ́ ènìyàn, Olúwa mú lé mi lọ́wọ́. Ire mi tá ti rì mọ́lẹ̀, lórúkọ Jésù, Olúwa mú lé mi lọ́wọ́. Ire mi tá ti sọnù, ó yá, lórúkọ Jésù, Olúwa mú lé mi lọ́wọ́. Ire mi tí ayé ti yí gbé lọ, Olúwa mú lé mi lọ́wọ́. Kí Ọlọ́run kó gbáre rẹ fún ọ. Olúwa gbáre mi fún mi. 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 Ó dẹ́ kọ́lọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Ó dẹ́ kí ọ̀rọ̀ rẹ kó gbójútù. Ó dẹ́ kó lu àlùyọ láyé. Ó dẹ́ kó débẹ̀ ní orúkọ Jésù. Ó dẹ́ kí ayọ̀ kó kàn ọ́. Ó dẹ́ kó ṣàṣeyọrí ní orúkọ Jésù. Bó wa gbá àṣetì, bó wa gbá àmúbọ̀, kó fàyè rẹ lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ àwọn èèyàn yìí. Olúwa yanjú ọ̀rọ̀ wọn. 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 Dá wọn lọ́wọ́, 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 dá wọn lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjẹ́ ẹ ṣe ń gbọ́ mi lórí Facebook yẹn bí tí mo ti ń wò ní pé network service, bóyá kíní wọ́n ẹ pé kíní yìí ti kú. Hallelujah. Is it network service or not? Let me know. On the Facebook, I can see network service. Hallelujah. Is it network? Let me look at it. Hallelujah. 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 Network, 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 network. Yes. Network. Can I hear network? Praise the Lord. If you can hear me on the Facebook before, if it's network, that means I have to turn it off. Oh, you can still hear me. Can somebody say amen? Can I see that? Amen, amen, amen. Can I see amen, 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 amen? Oh, I don't think that's still on. No, no, sir, but the phone is good.
I mean in Facebook. I know the phone is. Oh, thank you very much. Okay. The network. Oh, okay. YouTube is good. They say YouTube is good. Hallelujah. But we can make this. I've been asking several times to check network. Whatever thing that God has laid upon your heart to make this thing better, there's nothing I can do. I'm trying my best to make it better. Whatever thing that will make it better, please, you can do it. I realize I have a computer. A computer is not my problem. I even have more than one or two that I've been using, but there's exact one computer that I have to use. Even I've bought the equipment. Mo tètè ra àwọn nǹkan yẹn. Mo wá rí pé even nǹkan tí mo rà kò lè bá mú. So I need a, is it notebook? No, they say notebook computer that will make this thing to work. No, they say, "Oh, Pastor, you need the notebook." Even though if it's the one that you can just donate or you want me to exchange, I have a Dell here. I have a let me Dell, this Dell, my own Dell is this one is still better. I can still give this one up. So if you have a nice notebook computer, so I can it can be a blessing, or I can give you my hallelujah, just to give me that the one that you have. I need it. I'm just saying this. I'm just saying the truth to you. And if God lays it upon your heart to be a blessing, to donate that, I've bought some equipment and I realized that that thing cannot work. And I also they say to broadcast live is more better to have notebook, which is Apple computer, make it better to stream live. I have a computer here. There's no problem. I have even though I have more than two. Hallelujah. So computer is not a problem. I mean laptop, I have enough already. But for this work itself, hallelujah. For this work himself to make it better, hallelujah.
Ó porúkọ Jésù. Ọlọ́run, mo gbé ọ̀rọ̀ mi dé. Adéyanjú òde ọ̀run o, yanjú ọ̀rọ̀ mi ní àárọ̀ yìí. Ọlọ́run, mo gbé ọ̀rọ̀ ayé mi wá síwájú ìwọ Ọlọ́run. Adéyanjú òde ọ̀run o, yanjú ọ̀rọ̀ mi ní àárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa bí tó wà yẹn. Sọ fún Ọlọ́run pé o gbé ọ̀rọ̀ rẹ dé. Fóònù yẹn ti kú láàyè ṣe ẹ. Ọlọ́run, mo gbé ọ̀rọ̀ mi dé. Adéyanjú òde ọ̀run o, yanjú ọ̀rọ̀ mi ní àárọ̀ yìí sẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà yẹn, kí Adéyanjú òde ọ̀run o kó yanjú ọ̀rọ̀ ayé ẹ. Porúkọ Jésù. Adéyanjú òde ọ̀run o, yanjú ọ̀rọ̀ ayé mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ọ̀nà mi sẹ́. O bá porúkọ Jésù bí tó wà yẹn pé Adéyanjú òde ọ̀run kó yanjú ọ̀rọ̀ ayé ẹ lónìí. Ní orúkọ Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ mi. Ó lè yanjú ẹ o. Adéyanjú òde ọ̀run, ó lè yanjú ọ̀rọ̀ rẹ. Abániṣe òde ọ̀run, ó lè bá ọ ṣẹ́sẹ́. Orúkọ Jésù ní àárọ̀ ìṣẹ́. Adéyanjú òde ọ̀run o, yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù tọkàntọkàn pé Adéyanjú òde ọ̀run, ẹni tí ń bá yàn ṣe láyé, ẹni tí ń bá yàn gbẹ́rù ẹni, kó yanjú ọ̀rọ̀ ẹsẹ̀. Adéyanjú òde ọ̀run o, Ọlọ́run mi o, yanjú ọ̀rọ̀ ayé, ojú ògbúdọ̀ tì mí. Orúkọ Jésù sẹ́, a ó ṣoore ọ̀fẹ́ láìpẹ́ yìí. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ayé mi. Adéyanjú òde ọ̀run, má dákẹ́ sí mi o. Orúkọ Jésù pé kí Adéyanjú òde ọ̀run kó má dákẹ́ sí ọ. Adéyanjú òde ọ̀run, gbèmí níjà. Adéyanjú òde ọ̀run, dá sí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù dáadáa. Mẹ́kẹ́ Adéyanjú òde ọ̀run, èyí tí ṣe Jésù tó lè ṣe ohun gbogbo ní ohun gbogbo, kó yanjú ọ̀rọ̀ ayé rẹ lónìí, kó fún ọ láyọ̀ tó ń fẹ́. Adéyanjú òde ọ̀run o, màúrà pàlíàdà kàsátà, ní orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ ayé mi sẹ́, yanjú ọ̀rọ̀ ìrìn àjò mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ mi sẹ́. Ò bá porúkọ Jésù mi tó wà yẹn pé Adéyanjú òde ọ̀run kó yanjú ọ̀rọ̀ ayé ẹ̀. Ní orúkọ Jésù. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ayé mi.
Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ìwé ìgbélú mi. Orúkọ Jésù sẹ́, orúkọ Jésù, Màúrà Pauli Sida, orúkọ Jésù sẹ́. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ayé mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ilé mi. Orúkọ Jésù, pé kí Ọlọ́run Adéyanjú òde ọ̀run, Ọlọ́run tí ń bá yàn ṣe, kó bọ́ ṣe tiẹ̀. Ọlọ́run tí ń dá sí ọ̀rọ̀ èèyàn láyé, kó dá sí ọ̀rọ̀ tiẹ̀. Ọlọ́run tí ń bá èèyàn ṣe, bá mi ṣe tèmi. Ọlọ́run tí ń dá sí ọ̀rọ̀ èèyàn láyé, bá mi dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi, dá sí ọ̀rọ̀ ayé mi, dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi, dá sí ọ̀rọ̀ ọmọ mi, dá sí ọ̀rọ̀ ilé mi, dá sí ọ̀rọ̀ ìrìnàjò mi, dá sí ọ̀rọ̀ ilé ìwé ìgbélú mi, dá sí. Gbàdúrà sẹ́ kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ. Orúkọ Jésù, Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Adéyanjú òde ọ̀run, Adéyanjú òde ọ̀run, dá sí ọ̀rọ̀ mi. Má wò mìíràn, má dá sí. Orúkọ Jésù, kó gbè mí níjà. Ní orúkọ Jésù, kó gbà ṣírí, kó bò mí láṣìírí, kó dáṣọ ìbò mi, tó dáṣọ ìbò mi. Orúkọ Jésù, kó faṣọ ẹ̀gàn ya. Orúkọ Jésù, mi tó wáyé pé kí Adéyanjú òde ọ̀run kó yanjú ọ̀rọ̀ rẹ lónìí ní orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa, pé Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ayé mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ọ̀nà mi sẹ́ lórílẹ̀‐èdè yìí. Orúkọ Jésù, Adéyanjú o rìkàpálíà ṣàtàlíàgà, Adéyanjú òde ọ̀run, ní orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi lónìí. Orúkọ Jésù, Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ mi ní orúkọ tó ń gbàládùá. Orúkọ Jésù, pé kí Ọlọ́run kó yanjú ẹ̀ àárọ̀ kùtù àìrè ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù, má jò sú ọ. Mo ní kó tẹnu mọ́ màyàdàbò káyà sàtàlíàrà. Adéyanjú òde ọ̀run, bẹ́ẹ̀ kó tẹnu mọ́ sẹ́ ní orúkọ Jésù, dá sí ọ̀rọ̀ mi. Adéyanjú òde ọ̀run, gbé ayé mi níjà. Adéyanjú òde ọ̀run, ní orúkọ Jésù, gbẹ̀tọ́ mi fún mi. Adéyanjú òde ọ̀run, ní orúkọ Jésù, ó yá, bá mi ṣe tèmi. Adéyanjú òde ọ̀run, lànà àbáyọ kò mí. Adéyanjú òde ọ̀run, ní orúkọ Jésù, mo ní kó tẹnumọ́ sẹ́ ní orúkọ Jésù, kó yanjú ọ̀rọ̀ rẹ, kó yanjú ọ̀rọ̀ iṣẹ́ rẹ, kó dá sí ọ̀rọ̀ rẹ. Rìgàbà màlíàgàdàyà, orúkọ Jésù sẹ́. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ayé rẹ. Ojú ò gbúdọ̀ tì mí, ojú ò gbúdọ̀ tì mí, ojú ò gbúdọ̀, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, máa lówó, máa lówó o. Ojú owó kì í pọ́ máa Jésù, máa lówó láyé, máa lówó, máa lówó. Ah, ojú owó kì í pọ́ máa Jésù, máa lówó. Ó yá, máa kọ́lé, máa kọ́lé o. Ah, ojú ilé kì í pọ́ máa Jésù, máa kọ́lé o láyé, máa kọ́lé, máa kọ́lé o. Ah, ojú ilé kì í pọ́ máa Jésù, máa kọ́lé o. Wà bímọ, máa bímọ sẹ́, ó dọ̀lọ́mọ wà lọ́mọ o. Ojú ọmọ kì í pọ́ máa Jésù, máa bímọ láyé o. Bàbá, máa lówó, ah, máa lówó o. Ojú owó kì í pọ́ máa Jésù, máa lówó o. Orúkọ Jésù, gbogbo ire tí ọkàn mi fẹ́. Let everything that you have been praying for, all good things that you are believing God in this season, let God of heaven release it to you. Gbàdúrà sẹ́ gbogbo oore tó ń gbàdúrà fún ní àkókò yìí, kí Ọlọ́run ọ̀run kó yọ̀ǹda rẹ̀ fún ọ. Oore tó ń gba Ọlọ́run gbọ́ fún, tell God that Lord should release it to you. Ohun rere tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fún nínú àdúrà yìí, o ò gbúdọ̀ mọ́ wá sínú àdúrà yìí kó má rí tiẹ̀ ṣe o. Èèyàn kì í bá mi rìn kó má ṣe rere láyé, ó ní kó ṣe rere. Orúkọ Jésù wà ń dàlàbà kó ta ohun rere tó ń gbà ládùúà làríàlà ó ṣàtàlìkà prada kà fìlẹ́dà kàpá, ní orúkọ Jésù, kó wọnú ayé ẹ lọ, kó rí tiẹ̀ ṣe sẹ́ẹ̀, kó rí tiẹ̀ ṣe, kó rí tiẹ̀ ṣe. Èèyàn kì í ṣe Ọlọ́run kó má rí tiẹ̀ ṣe. Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí rí tèmi ṣe. Olúwa, jẹ́ kí rí tèmi ṣe.
Ask the Lord. Olúwa, jẹ́ kí ní tèmi ṣe. Ask the Lord. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, béèrè ohun tó fẹ́. Ask God for what you need. Béèrè ohun tó fẹ́. Ask God for what you need. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ? Somebody open your heart and ask God for what you need. Somebody lift your voice and ask God for what you need. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Rántí ọ̀rọ̀ rẹ̀ sọ pé ẹni tí ń béèrè ní rí gbà. Mo béèrè, jẹ́ ń rí gbà. Mo kọlẹ̀kùn, ilẹ̀kùn ṣí. Mo wá, Olúwa, jẹ́ kí n rí. Orúkọ Jésù sẹ́ pé o béèrè, kọ́lọ́run jẹ́ kó rí gbà. Ó kanlẹ̀kùn, kọ́lọ́run kó ṣí fún ọ. Ojú ò gbúdọ̀ tì ọ́. Ojú ò gbúdọ̀ tì ọ́. Ojú ò gbúdọ̀ tì ọ́. Ojú ò gbúdọ̀ tì ayé rẹ. Ojú ò gbúdọ̀ tì ọ̀nà rẹ. Ojú ò gbúdọ̀ tì iṣẹ́ rẹ. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, ayé yín kó gbáre. Ọwọ́ Ọlọ́run kó kàn yín, ọwọ́ agbára kó gbé ayé yín ró. Bẹ́ẹ̀ ṣe ń lọ ní àárọ̀ yìí, ó yẹ kọjá lọ sínú rẹ̀. As you are going, rikatale sida, enter into your miracle. Ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá, ò ní bọ́ sọ́wọ́ ikú, ò ní bọ́ sọ́wọ́ àrùn ní orúkọ Jésù. Bójúmọ́ rẹ ti mọ́, ojúmọ́ rẹ tí kò mọ́. Bójú ọjọ́ ti mọ́ lórúkọ Jésù, ojúmọ́ rẹ tiẹ̀ kó mọ́ ní orúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀, kó rí tiẹ̀ ṣe. Ọ̀nà àbáyọ kọ́lọ́run kó là kó ọ́. Ojú òní tì ọ́. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Just put in mind that the prayer continue by 11 and also, which is 6 a.m. Eastern Time, 6 a.m. Eastern Time, and 11 by God's grace. The Lord will strengthen us. And also, if you are in the Maryland area, that today, let me say today is the last day for the program, so we can still be there, can still be a partaker of the blessing. A lè jẹ́ alábàápín nínú ìbùkún program yẹn. The program continue today gẹ́gẹ́ bí aago 12, which is 12 a.m. in the morning your time, but our time is 7 p.m. 7 p.m. in the night. And I said there's no night prayer, which is 9 o'clock, because of the program. Mọ̀ pé Ọlọ́run ìyanu á ràn ẹ́ lọ́wọ́, àgbọ̀ Ọlọ́run ayé ẹ̀ka. Ìwọ tọ́lọ́run bá fi ohunkóhun tọ́lọ́run bá fi sọ́kàn, gbogbo ẹ̀yin tẹ̀sí ń ṣe láti máa ṣe ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Kọ́lọ́run kó ohun méjì tí mo sọ pé I order two things, that this one and this another one. Ohun méjì yẹn mo rà á láti fi ṣe to let the work, but mo wá realize pé kò tiẹ̀ láti ní kọ̀ǹpútà míì láti bá mu. I have a laptop already. I mean, I have a laptop already. I've mentioned it, but to work with these things, I have to have a note, is a MacBook or something like that, computer. Whatever God lay upon your heart to do, just be a blessing. Hallelujah. Just make this thing better. I know so you have been asking, asking. I have no choice. I'm not working this time. Right? If I can do it, I will do it. Hallelujah. The Lord Jehovah God will bless you. The Lord Jehovah God will strengthen you. And the Lord Jehovah God will increase the blessing upon your life. Mo gbàdúrà, ó yá, kẹ́ lọ ṣeré. Àdúrà yín kó gbà. Gbogbo èèyàn tí ń náwó sí Ọlọ́run nínú iṣẹ́ yìí, lórúkọ Jésù, ọwọ́ rẹ̀ ò ní gbẹ. Lórúkọ Jésù, kólòbó rẹ̀ fún rẹ̀ ò ní ṣòfò. Àṣẹ Olódùmarè ní orí ọ̀fẹ́ Ọlọ́run kó dájú lórí ayé ẹ̀. Ní ìlọ́po, Olúwa san fún wọn. Òdì tó fi gbèrè, kọ́lọ́run kó fi fún ọ. Ayọ̀ rẹ̀ kó kún. Orúkọ Ọlọ́run kó di mọ́mọ́ lórí ayé ẹ̀. Agbára Ọlọ́run kó yí ayé ẹ̀ ká látòní lọ ní orúkọ Jésù. Ayọ̀ ni kó o máa gbọ́, kó o sì ṣeré, kí inú ẹ kó sì dùn. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. So see you this morning, ní àárọ̀ yìí, by 11 of your time, those in Nigeria, 11 of your time, 11 a.m. But if you are here in America, six, regular, you all know that 6 a.m. in the morning. God bless you. God bless you in about 4 hours time. So we're going to be back by God's grace. You are blessed. So after this, we start our 7 days prayer. God bless you.
God bless you. God bless you. God bless you.